Ẹ máa gbọ́ voice note yẹn sìn o.
Wàláì, mo mọ̀. Tọ́mọ sọ pé àìgbín ta ló fẹ́ràn ẹ̀, wàláì má dárúkọ yín, wàláì tàláì mo mọ̀.
Ṣé ń gbọ́ voice note yẹn? Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ jẹ́ kí n mẹ́ comment pẹ́ ń gbọ́.
Ẹ ohun tó tún pẹ̀lú ohun tá a fi wá nígbà yẹn, ìgbà tí mo travel last year, iṣẹ́ mọ̀ pé ó ṣe lemọ́lemọ́.
Ẹ máa gbọ́ o.
August to September ni mo lọ Canada yẹn, long hour flight ni. September, October.
Ẹ ṣe.
No, October, November ni mo lọ sí Germany yẹn.
Ẹ máa gbọ́ o.
Long hour flight náà ni.
Ẹ ṣe.
So mo ti pẹ́ jù lórí ìjókòó, kíní yẹn wá affect mi torí ẹ̀ December yìí gan yẹ kí n wà London, mi lọ́mọ ni.
Ẹ ṣe.
Mi mọ̀ bóyá mo sọ létí yín tẹ́lẹ̀. Ó affect mi tó yẹ pé ẹ̀yìn wá ń dùn mí. Tó bá dẹ̀ jẹ́ iná tún wọn tí mo lè lo, ẹ lè sọ fún mi o. Ẹ̀yìn ń dùn mí gan mọ́ ibi itan mi, mọ́ bí ìdí, ó ń dùn mí gan, ó ń dùn mí gan. Though mo ti wà relief díẹ̀ o, ó pẹ̀lú tí mo lọ sí hospital ń gbà ẹ̀ tí mo fi ṣe fídíò kan pẹ̀lú ẹ̀hẹ́. So ẹ̀yìn ń dùn mí, ó ń ṣe mí gan. Gbogbo ojú yẹn mo kàn ṣàkárá ni o.
Ṣé ń gbọ́?
Ó ń dùn mí o.
Gbogbo ojó yẹn mo kàn ń ṣàkárá.
Gan. So bó ó ti ń fẹ́ o, bọ̀ mo ò lè pẹ́ lórí ìjókòó dàbí alára bẹ́ẹ̀. So later ni wọ́n á detect pé bóyá muscle bí ẹ̀yìn mi yẹn ló wá ń dùn mí, ló ti pẹ́ jù lórí ìjókòó or something, I don't know. Kíní yẹn ti ṣe lemọ́lemọ́ jù, torí ẹ̀ ló jẹ́ rọra keep low pé jẹ́ ìsinmi o, kí má lọ darúgbó òjijì o. Àwọn kíní yẹn, ọlápẹ́ busy ni mi ṣe ti sọ fún mi pé nǹkan báyìí ló ń ṣe mí o.
Ṣé gbọ́? Ọlápẹ́ busy, mi ìfẹ́ kẹ́ ẹ gbọ́ kọjá abẹ́yẹ, mi ìfẹ́ kẹ́ ẹ gbọ́ kọjá ọlápẹ́ busy. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ nǹkan tí ń ṣe é lágọ̀ọ́ ara? Ṣé ẹ gbọ́ tó sọ ń bẹ̀ pé but òun ṣàkárá láti jójó yẹ? Àgọ́ ara tí ẹ̀ ń wò yìí, oníkálukú ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rí lórí social media, pàápàá lórí TikTok, pàápàá àwọn àránṣẹ́ Ọlọ́run tẹ́ ń wò wá yìí, ẹ bá ń gbòògbé tiẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ tẹni ẹlẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run tẹ́ rí lọ́kùnrin lóbìn, òun ni wọ́n ní ọ̀ṣà ọlọ́ṣẹ̀ ìpariwo, ọlọ́ṣẹ̀ ìgbàwẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ó gbàwẹ̀ kó lè bá a dá fọ́mọ ìjọ. Ìránṣẹ́ Ọlọ́run yóò ké tó bó dẹ̀ ṣe ń ké yẹ bẹ́ẹ̀ làwọ̀ yẹn ń ya ní fún yẹn ń ya. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Nǹkan yẹn ti wà lára ẹ̀ tó ń ṣe nínú ẹran ara lọ́hùn, wípé wọ́n ní muscle yẹn ó fà mẹ́yìn, wípé òun tiẹ̀ ti bóyá gbòjẹ̀dí. Ó ní tèmi náà bá mọ̀. Ṣé gbọ́ tó ní pé tí mo bá mọ̀ nǹkan tí mo mọ̀? Èmi wá ń sọ fún lọ́jọ́ yẹn láwọn àwọn mẹ́ta tún jọ sọ wípé bóyá kó làgbo jẹ̀dí, bóyá kó lo kinní kan. Ó ní tó ń ṣòun onípo ti kọjá báyẹn pé ó ṣeé ṣe bóyá tóun bá ti travel, ìgbà yóò ti Canada dé yá, pé tóun bá ti travel, ó ṣeé ṣe kó òun lọ wá solution sí pé ìgbà tóun sọ fáwọn èèyàn kan Canada, wọ́n ní America ló ti lè ṣe nǹkan yẹn. Ìgbà tó bá mi sọ̀rọ̀, it was December, kò tí ì lọ sí America. Nǹkan yẹn ti ń ṣe tipẹ́tipẹ́. Wọ́n ní muscle yẹn wọ́n ló fà mọ́ ẹ̀yìn, mọ́ bí ìdí tó kíní tó dákọ̀ ń bí báyìí, ó ń dùn gidi o. Ọjọ́ tó pè mí lórí fídíò tí ò ṣe lè wá sóde mi àti program tí mo gbé sí lórí live, tọ́pọ̀lọpọ̀ sọ wípé ẹ bóyá kinní kan ni, ó pè mí sí live lórí WhatsApp báyìí tí mo rí. Ó lóun ò kì í pé èèyàn tó ń bá sick, pé kò sírú tẹ́ni yẹn jẹ́. Ó ní bọ̀ torí ìfẹ́ rí pé ìgbà tó máa bẹ̀rẹ̀, ó ní pò mọ̀ wípé mo nífẹ̀ẹ́ òun. Ó ń láti pè mí lọ́jọ́ yẹn pé kí n wo. Mo pray fún, mo ní lágbára lọ́wọ́ Ọlọ́run máa fi lálàáfíà. Ó ní ṣé mo rídìí tóun ṣe wá sóde mi, wípé èèyàn mélòó ló ń fẹ́ sọ fún pé òun èé sọ̀rọ̀ ayé òun síta. And it's true. Nígbà tí Prophet Ògúnúgà tán sọ tán pè mí Ìbàdàn níjẹta tí kìíní yẹn ṣẹlẹ̀, wọ́n ní kì í sọ̀rọ̀ ayé rẹ̀ fún yàn, pé àwọn tó dàn kàn máa ń bá sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń post sórí social media kó mọ̀ ṣe mọ́, which tó yẹ wípé èmi gan ti bá sọ́rí. Ó ní prophetess, ó ní báwo, ó ní mo make ara mi happy ni. Ó ní dẹ́n oníjó tẹrí tí mò ń jó yẹ, ṣé ẹgbọ́n tó ló ń ṣe òun bẹ̀? Ó ní òun fi ń ṣe exercise. Mọ̀mọ́ Lawrence Olúwakẹ́mi Ọládìpọ̀, God bless, Ọlọ́run apọ̀n yín ilé. Ẹ ṣe ìjẹ́, ẹ ṣe ìjọ ṣe Saturday náà ni, ẹ ṣe aṣọ yìí yóò ní ya o. Ó ní òun fi ń ṣe exercise pé ó ṣeéṣe tóun bá ń jó ijó yẹ lágídí, ó ṣeéṣe kí àwọn nǹkan yẹ kí wọ́n máa nà. I don't know, mi ò ń ṣe doctor, but nǹkan kan ló ń ṣe lágọ̀ọ́ ara. Ta ni nǹkan kan ló máa ṣe oníkálukú lágọ̀ọ́ ara rẹ̀ tákòókò òkú rẹ̀ ó fi tó. Ṣùgbọ́n ẹ̀kọ́ tí mo kàn lè kọ́ wa ń bẹ̀ ni pé ní ìgbà míì tí nǹkan bá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa àránṣẹ́ Ọlọ́run, a kì í kà sí ohun tó ń ṣe wá yẹ, á ti máa wò pé nǹkan kékeré ni. Tọmọ ìjọba dẹ̀ gbé wá, àmúra kankan sọmọ ìjọ.
Láti lè tètè find solution sí nǹkan tó ń ṣe ọmọ ìjọ yẹn. A máa fojú kékeré wò, a máa fojú kékeré wò, a máa ní ṣèbí lẹ́yìn ni, ṣèbí ìran kékeré báyìí ni. But ẹni tó bá gbọ́ voice note tí mo play yẹ tẹ́lẹ̀, gbọ́ dáadáa, ẹ gbọ́ nǹkan tó sọ wípé níjọ́ tó fi voice note ránṣẹ́, ó ní ó tún ẹ̀ṣẹ̀ relieve òun ni pé tẹ́lẹ̀ ó ṣèǹdebi wípé òun ò lè jẹ mọ́mí àdúrà gbèmí ọmọ ọba ẹpẹ̀lẹ́ mà àjọkọ ara fẹ́ra ko ara àwọn tán jẹ́ fans ẹ̀, followers ẹ̀ gbòógì ni mọ̀mọ́ ọmọ ọba àdúrà gbèmí jẹ́. Ó ní nǹkan yẹn ń ṣe o.
Wọ́n sọ pé ọkọ ẹ̀ ń fẹ́ ará church ẹ̀ méjì again. She told me 6 years ago. Wọ́n ní ibi òun sọ fáwọn ní 6 years ago.
Ẹ jẹ́ ká screenshot.
Under
Ẹ wo, ẹ mọ́jọ́ máa ṣẹlẹ̀. I think I have to stop now. Ẹnu tèmi kọ́ lè máa kọ́ gbọ́ ilé yìí. Ẹ kí lọ ṣe investigation sí. A máa.
Yeah, but that is why she's avoid. Ọ̀n tó ẹ̀ ló ṣe.
Ẹ jẹ́
Máa fẹ́ jáde fún pé òun lòún fẹ́ control church yẹn.
Ilé là ń lọ.
Ó máa fẹ́ sọ pé church àwọn lẹ́kọ̀ọ́ta.
Ẹ́.
Ó yẹ wà lọlé.
Àdìbáwọlà ẹ̀ di pé tó bá yá.
Jẹ́rí pé àwọn àṣírí kan ti ń tú báyìí.
Àṣírí sì máa tú dáadáa ju eléyìí gan lọ.
Ẹ wá kẹ́lẹ̀ máa wo àwọn kan ti ń ṣe screen record yìí. Ẹ wá ẹnu sùúrù. Ẹ wá kọ́ ni pé ẹ kí lọ ṣe investigation mi dáadáa.
Àdàbà, ṣe lè believe yìí pé àdàbà o. Ṣe mọ̀ pé àbúrò ẹ̀ ti delete fídíò yẹn?
Kí lẹ rí?
Àbúrò ẹ̀ ti delete fídíò yẹn. Tẹ́ bá lọ wo orí page ẹ̀, máa bó ti delete fídíò yẹn.
Wọn bí wọn ti dáràn.
Ẹ dúró ní ẹjọ́ tó lọ́wọ́.
Ó ti delete, ó ti bring video, ó ti bring it down, ó ti bring it down.
Tí àwọn méjì ti ń ya fọ́tò yẹn àbí?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré béèrè.
Yeah, ó ti bring it down.
Bí ẹni yìí ṣe ń sọ̀rọ̀ yìí sí, wọ́n sọ wípé wọ́n ti ya Egbin Ọ̀run ti divorce ọkọ ẹ̀. So báwo ni ọkọ ṣe wá ń sọ pé báwo ni ọkọ ṣe wá ń sọ pé ó ṣe will lẹ̀, ipò ní kóun take over gbogbo property ẹ̀?
Wọ́n nítorí ẹ̀, wọ́n nítorí issue tó ṣẹlẹ̀ yẹn. Ọkọ sọ pé
Ibi tó ti fi
Irọ́ ni
ṣe will
láti 7 years ago.
Ah.
Sẹ́yìn ò gbọ́ interview yẹn ni?
No, ó sọ wípé ó ní kóun wá bóun mójútó, and èmi dẹ̀ mọ̀ pé irọ́ ló pa.
A gbọ́.
Mójútó.
Irọ́ tiẹ̀ ní, irọ́ funfun ni.
Tí ọkùnrin tí kọ́tọ́ dípò obìnrin sọ pé kọkùnrin wá bá òun mójútó nǹkan, dájúdájú ọkùnrin yẹn fún láyọ̀.
Jẹ́ gbọ́, only that guy is a liar. That guy is a liar.
No, maybe Àdàbà tí ó ní
Ó dùnú ó wá ní nǹkan tí mo fàárọ̀ ọjọ́ mi ṣe kí n gbélé ẹ lọ́wọ́.
Man yẹn, I think they need to
Okay, I know Egbin very well.
ọ̀rọ̀ yìí máa jẹ jáde, àwọn tó máa jẹ jáde because àwọn àbúrò tí ikú èèyàn dùn, wọn ò lè gbé fóònù sókè kọ́ máa fídíò níbi tí ẹ̀gbọ́n wọn ti wù.
Ó dùn mí pé máa yìí wà níbi iṣẹ́. Godfather yìí. Ó dùn mí pé ibi iṣẹ́ ló wà.
Exactly my point. That is exactly my point.
Eh, can you imagine?
Jìnnìjìnnì yẹ kó máa bò wọ́n níbẹ̀ yẹn. Wọ́n máa ń ṣe fídíò pé ojú kan dá nínú wọn.
Ó wá dẹ́rìn, ó rẹ́rìn,
Ó ti lọ bring video yẹn, ó ti bring it down, ó ti bring video yẹn down. Tó wọ́n pẹ́nu ti kùn ún gan lórí fídíò yẹn.
Irú àwọn olè bring it down, àwọn ìbírí ó ti pọ̀ gan, ó ti lọ fà á. Táwọn èèyàn ti ń ṣe analysis lórí, àwọn blogger mi ti ń ṣe analysis lórí ẹ̀rọ látara láti bí àná. Mi nǹkan tó kọ̀ tí ẹ rí i pé what online tí mo wá yẹjọ́, mo ti wá sí online gbẹ̀yìn. Ó ti pẹ́ gan. Mi ò kí wá sí online láì pé kí n kàn ṣe fídíò. Wọ́n nítorí pé ká bá lè ráyè bára wa sọ̀rọ̀ ló yẹ kí n wá sí online yìí. Ọ̀rọ̀ sì pọ̀ dá máa sọ.
Ọkọ yẹn ti sọ̀rọ̀ property for now.
Abẹ́rẹ́
Ọ̀rọ̀ property ó ṣe
Ó ń sọ ni, ó ń lo indirect ni.
Church àti
Òun one house gbogbo lè ṣe rí ọkọ yẹn, ó ń lo indirect ni pé tó bá padà máa pín ogún, kó yẹ pọ́dọ̀ òun lọ́ máa pín sí, because ó ti fẹ́ will ẹ̀ fóun already. Òun lòun sọ yìí pé òun ò sí ní better person láti handle àwọn properties ẹ̀.
According to
Indirect ló lò ní area, indirect ni.
Ọkọ yẹn fẹ́ máa sọ̀rọ̀ ní sọ wípé ẹ mọ̀ tí ọkọ bá kú, tọ́ba kí èyàn máa ní à ìwà o, kò ń ṣogún wá ọmọ mi ní fẹ́ wá jókòó tí o. Nǹkan tọkọ yẹn fẹ́ máa ṣe nìyẹn. Ó wá àwọn ọmọ òun sọ pé kinní kan, àwọn ọmọ òun sọ pé kinní kan.
Ẹ ti get
Ṣé àwọn ọmọ yẹn ò tí ì rí wà tí wo olórí burúkú bàbá wọn wù ní gbogbo ìgbà tí àwọn ti ń tọ́jú àwọn ọmọ nìkan ni?
Èmi tiẹ̀ fẹ́ béèrè pé ṣé màá yẹn ò lọ remarry after 7 years?
Orí ẹ̀ máa
Ṣé kò remarry?
Ó máa ti remarry.
Orí ẹ̀ burú ni.
Kò ní rí marry.
Irọ́ ló ń pa.
Olè ni wọ́n.
There is more, there is more.
Àti àbúrò Egbin Ọ̀run àti ọkọ Egbin Ọ̀run, àwọn méjèèjì wọ́n lẹ́jọ́ tó máa rò ọ̀nbọ̀.
Ṣe rí irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn set làgbáyé já nìyẹn tó máa ń fojú lógun lógun, àwọn tó máa Àwọn gold.
Àbẹ́ẹ̀rí ẹ, àwọn olòṣì olè.